Welcome to Rolan Foundation. I am David Justice. Imagine a life without impact. Imagine a life without support. Imagine a life without a person or a people that you can call family. Join us live today on Eki FM as our social media director takes us on the topic, Our Impact and Strategic Plan. Did you listen to last week's program? What do you think? So today is not going to be an exception. Be a part of this growth. Be a part of this great movement. But do not forget that Rolan Foundation, all we do here is to touch lives. Enjoy today, because Rolan Foundation, we are here touching lives.
Ẹ kú lé làǹkárá lé, ẹrìn wá làǹkérò ọ̀nà. Abólúwájí Àrẹ̀mú ni mò ń jẹ́, ọmọ bíbí inú Adémọ̀ lóńdó ẹ̀gì. Gbèdìgbèdì tó dáńtọ́ tọ́lọ́run ọba mi ń gbà fún lórí ìkànnì tẹ́ bá láǹfààní àti bá mi pàdé. Ṣùgbọ́n lónìí yìí, iṣẹ́ Rolan Foundation làwa jẹ́. Ilé iṣẹ́ Rolan Foundation ló gbé wa wá. Mo lérò pé ẹ ò gbàgbé lọ́jọ́ ọjọ́ mẹ́jọ ètò tí ẹ máa ń gbọ́ ní dédé aago 11 sí aago 12 nípa ètò Rolan Foundation. Gbogbo ẹ̀yin tí ẹ wo tọ̀sẹ̀ tó kọjá tàbí tí ẹ gbọ́ tọ̀sẹ̀ tó kọjá, mo rò pé ẹ mọ̀ pé àdùn bẹnu ẹ̀ kàn kí sẹ̀sẹ̀ ràgó. Tuntun lónìí, àjá balẹ̀ ni ntẹ́ tí mọ̀ ní kí la gbé wá, kí la fẹ́ sọ lónìí. Ẹ ṣe tán, ẹ kò dín mága tàbí kẹ́ ẹ wá kan fìdílé, ẹ jẹ̀dùkó lórí nǹkan kan, kẹ́ ẹ pàdé ìkan gbòógì nínú iléeṣẹ́ Rolan Foundation, káwọn tó tún ní fún wa lọ́jọ́ tòní. Ẹ gbọ́dọ̀ míì sí ẹ. Ń mọ̀ sọ, ẹ má míì sí ẹ.
Níwọ̀n ìgbà tá a bá ń sùn, tá a bá ń jí, Ọlọ́run ìwọ ni o. Lórí ètò Rolan Foundation, mo lérò pé gbogbo ẹ̀yin màmá yìí, bàbá yìí, sísá, ẹ ti tẹ́tí lẹ́kọ̀ọ́ láti tún gbádùn tòní yìí. Lónìí, èmi nìkan kọ́ ni mò ń bẹ níbí, pẹ̀lú ẹnì kejì mi lájọ máa tukọ̀ ètò yìí ń bí lónìí. Orúkọ tèmi ò tí ì yí padà, Abólúwájí Àrẹ̀mú ni mò ń jẹ́, ọmọ bíbí Adémọ̀ lóńdó ẹ̀gí pèlèpè tó dáńtọ́ tọ́lọ́wọ́n bá mi ń gbà fún lórí ìkànnì Ẹ̀kí 100.9 FM. Ẹ wá nǹkan fìdílé kẹjá máa gbádùn ètò ọ̀hún lọ. Pẹ̀lú mi níbí, òwò akẹ́wọ̀n aráalé.
A beautiful day to all our listeners and viewers all across the world. You're welcome onto this special program, proudly sponsored by Rolan Foundation. Orisabunmi Olasega is my name, and you're welcome to Eki 100.9 FM.
A máa ṣe gbogbo ẹ̀ ní pápápá lónìí nítorí pé àkókò ń kó wa ní pamara ni. Lónìí, ta lẹ fẹ́ rí o? Àlejò pàtàkì ń bẹ pẹ̀lú wa ń bí. Ọ̀kan gbòógì nínú iléeṣẹ́ Rolan Foundation ni. Nígbà tí òun àti Òrìṣàbùnmi wọ́n máa fomi joro tó rọrọ̀ fún ẹ̀yin aráàlú. Òrìṣàbùnmi.
Once again, you're welcome, all our viewers and listeners. And like I said earlier, this program is proudly sponsored by Rolan Foundation. And today with us in the studio, we have an amazing young woman. When I talk about beauty and brain, she's the combination of the two. A very beautiful day to you, ma'am.
Thank you very much. Good morning to our listeners and viewers. My name is Ogechukwu Aja. Glad to have you on.
Thank you very much. So we'll quickly like to dish into what we have for you today. So, talking about Rolan Foundation, we'd like you to tell us briefly, what is Rolan Foundation all about? The vision and the goals.
Thank you very much. Rolan Foundation stands for Raymond Olaniyan Foundation. Okay. We are a not-for-profit organization established with the mandate to create effective and realistic difference in the lives of the vulnerable and the less privileged persons living in the rural, urban, remote, and desolate communities in Nigeria, beginning from Ondo West. Okay, so our vision is to identify these individuals and families and then support them with the basic necessities of life such that they will feel belong in the society. And then regarding our goals, by 2020, by 2030, we hope to provide a sustainable and life-changing interventions, okay, that will significantly reduce the rate of suicide, hunger, illiteracy, Depression and of course idleness in our communities while promoting economic equality.
Wow, fantastic.
Thank you.
So, having said all of this, why is Ondo, like Ondo City, the starting point for Rolan Foundation? I mean, we have prominent cities like Lagos, Ibadan. Why has Rolan Foundation chosen Ondo as their starting point?
I was expecting that, but it might interest you to know that all our board of trustees members, okay, our board of trustee members, excluding one, they are from Ondo.
Wow.
Yes. And these are highly skilled individuals who are doing absolutely well in their chosen field.
Wow.
And guess what? Our founder is the son of the soil.
Oh, amazing.
Like, he was born in Ondo West. Both his primary and secondary education all in Ondo West. He attended Obafemi Awolowo University and graduated with a GPA of 4.30.
Wow.
Okay, and he studied accounting. Currently, he's living in Canada with his family. All right. I want us to understand something about Rolan Foundation. Okay, it's not as though we have all the money in our pockets, but we are set of individuals who have made a decision that out of the little we have, out of the little that God has blessed us with, we are willing to share. We are willing to, from there, help the next person, especially the vulnerable ones who cannot afford as much as the basics. Okay, so we are willing to help them with the little we have. And I believe that if every one of us, our viewers, our listeners, you and I, okay, if we can do the same, we are sure that our community will be a better place for everybody to live in. So the reason why we are starting from Ondo West, okay, is because that's our base. So charity, they say, begins at home.
begins Thank you very much, Miss Oge. So obviously, we know that Rolan Foundation, I mean, the vision is very big and large. So I'd like to ask, what strategy have you put in place to achieve this vision? I mean, this is a very large task.
Of course, you're correct. I agree to the fact that our vision, our goals are extensive, but we've categorized, as in we have strategized in a way to approach this vision, all right? So there are three different ways that we want to approach our vision with. The first being welfare, okay, and of course, very dear to our heart. Okay, so under our welfare initiatives, we will be, all right, distributing food under Rolan Foundation Food Bank Initiative, food distribution, food and drug support to the elderly, okay, the senior citizens. And of course, you see us distributing clothes and shoes to the people who actually need them. Okay, the second one being capacity development and empowerment. Under our capacity development and empowerment initiatives, we will be covering skill development in different aspects, including hairstyling, shoes and bags making, paint, soap making, fashion, tie and dye. Okay, so we will be empowering the young people through our youth empowerment projects, and of course the women to start up their businesses through our women empowerment project. So other projects like seminars and workshops will come up. But then I like to buttress that our capacity development and empowerment project will cover for selected individuals who are trainable. This is because we have a plan, like a future, a sustainable plan to coach and empower these people such that they can be employed back into the society to make a living responsibly. All right, the third one is community social responsibility. So under our community social responsibility initiatives, we will cover, okay, Distribution of writing materials, school uniforms, sandals to primary school children, distribution of sanitary pads to the teenagers in the rural and urban communities.
Wow.
Other projects are in place, which will include classroom renovation, computer room and library installation, okay, borehole water installation and others. Okay, so these are the three strategies that we've put in place to enable us, you know, achieve all that we've planned for these people.
Wow. Honestly, an applaud to Rolan Foundation, because this is actually a very big vision. But having these strategies, we know it is something you can achieve. Okay, so before we move ahead with the next question, I would like my co-host, you know, to do like a translation of everything we've discussed in the native language for the sake of our elderly audience, so that you can actually understand what we're talking about.
Gẹ́gẹ́ bí ohun tí àwọn ẹnìkejì mi ti ń sọ láti àárọ̀ àti àlejò wa, wọ́n sọ̀rọ̀ nípa iléeṣẹ́ Rolan Foundation. Bákan náà wọ́n sì sọ̀rọ̀ nípa ẹni tí Ọlọ́run ọba mi yọ̀ǹda fún láti jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ Rolan Foundation. Ẹ wọ́n á béèrè pé kí ni ìdí tó fi jẹ́ pé Ondo gangan yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Wọ́n jẹ́ kó di mọ̀ wípé Rolan Foundation, olùdásílẹ̀ rẹ̀ jẹ́ ọmọ bíbí inú Ondo níbí. So ìdí tí a ṣe bẹ̀rẹ̀ láti ìlú Ondo yìí nìyí, tó sì jẹ́ ọmọ tó lọ sí ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ ní ìlú Ondo, ìpele kejì ní ìlú Ondo, kó tó di wípé ó wá lọ sí ilé ẹ̀kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ ka ìwé gboyè tí ó sì ṣe ìmọ̀ ìjìnlẹ̀ nínú ìṣirò tọ́lọ́run ọba mi sì fún lóore ọ̀fẹ́ láti kàwé gboyè. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí wọn ò sí lórílẹ̀‐èdè, wọn ń bẹ ní ìlú Canada pẹ̀lú àti ìyàwó àti ọmọ wọn níbi tí wọ́n gbé ń ṣiṣẹ́ òòjọ́ wọn. Wọ́n béèrè lọ́wọ́ pé kí ni wọ́n ṣe wá rò pé gbogbo nǹkan tí wọ́n yà kalẹ̀ yóò ṣe lè ṣeé ṣe. Ibi tí ọ̀rọ̀ ti kàn ọ́ tó ti kàn mí nìyí, wọ́n jẹ́ kàn mọ̀ pé kì í ṣe pé bóyá Rolan Foundation ti gbé owó ńlá àbó ní owó ńlá kan tí ò ronú láti fi ṣe nǹkan tó nítumọ̀ jù bẹ́ẹ̀ láti ná ní ọ̀nà tí ò tọ́, ṣùgbọ́n a lè ṣe nǹkan wọ̀nyí nípa ìwọ àti èmi àti ẹni tí ẹ̀ ń gbọ́ mi tàbí tẹ́ bá ń wò mí níbikíbi tẹ́ ti gbé wò mí báyìí pé a lè jọ sowọ́pọ̀ láti ṣe nílò ètò oníṣòwò rẹ nì tí ò mọ bó ṣe fẹ́ rìn àbí láti ṣe. Ó lè darapọ̀ mọ́ iléeṣẹ́ Rolan Foundation láti bùkún fún àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ àwọn tí ò ní. Àbí irú ẹ̀yin tẹ́ ti ń ronú àǹfààní pé ká ní Ọlọ́run fún yín láàyè ni ó wù yín láti máa ran àwọn èèyàn lọ́wọ́ láti máa ṣètọ́jú fún wọn, ẹ lè darapọ̀ mọ́ iléeṣẹ́ Rolan Foundation láti jọ ṣe agbátẹrù bí a ó ti máa bójútó àwọn èèyàn. Bákan náà wọ́n sọ nípa bí tọ́jú agbègbè wa, wípé a ó máa tọ́jú àwọn agbègbè wa, ṣètọ́jú bó ṣe yẹ kó tọ́. Bákan náà ilé ẹ̀kọ́ àwọn ọmọ wẹ́wẹ́, wọ́n kówèé fún àwọn ọmọ wẹ́wẹ́, wọ́n rọ aṣọ school, wọ́n máa fi sí wọn lọ́rùn, yàrá ìgbàlódé tí wọ́n máa túnṣe àwọn nǹkan wọ̀nyí tó lè máa fi ran ìjọba lọ́tẹ́ pé gbogbo ò ní dúró lọ́wọ́ ìjọba nìkan, àti jẹ́ kí gbogbo nǹkan yìí wà láti wá sí ìmúṣẹ. Ó ń bẹ lọ́wọ́ rẹ àti ọwọ́ èmi náà.
Thank you very much. So, Miss Oge, you know, having known the goals and objective of Rolan Foundation, I'd like you to kindly give us like a breakdown, you know, of what to expect in the coming year, say 5 years, give and take. You can give us a breakdown of what to expect from Rolan Foundation.
All right. Okay. On that note, I'd like us to understand that we've planned to approach our intervention projects on quarterly basis. Okay, what this means is that for every quarter of the year, we will have a focus. Okay, this is important because we want to measure our progress and results effectively. Hope you understand. So I give you an instance. For this year, okay, we've mapped out some programs that will be taking place this quarter. You know, although there's going to be a little extension due to the election and all those. So this quarter now, we have three core areas we're going to be focusing on. The first is food distribution. Okay, this will be taking place on the 13th to 15th of April 2023. The second will be medical outreach. It will take place on the 5th to 6th of May 2023, and the third and the last will be community cleaning. All right. So the community cleaning will take place on the 13th of May 2023. So the young people and our volunteers will be engaging in this exercise, that is community cleaning, and we'll be cleaning four different locations In Ondo West. As alongside the project, we'll be doing like a sensitization program because we want people to be aware of a clean environment, how to keep our environment tidy and clean, such that we will not be vulnerable to contagious diseases that can limit our standard of living. All right. So on that note, so we've mapped out a strategy like a registration process for all our beneficiaries. Note also that our beneficiaries for this project on this quarter will include single parents and the senior citizens within the age of 55 years and up. All right. So, of course, when I say single parents, I'm referring to the single mom and dad.
Dad.
Okay. So this registration process will start tomorrow. Just tomorrow, okay? 1st of March, 2023. By the way, 3rd March is my birthday.
Oh, happy birthday in advance.
Thank you. So this registration will cover from 1st to 15th of March, 2023. And we'll be expecting all the beneficiaries to come to our office situated at number 39 Oke Aluko Street, opposite Cathedral Church, Ondo West. Number 39 Oke Aluko Street, opposite Cathedral Church, Ondo Town. Supposing you have issues, maybe locating the office, or you have further questions, you can call the office number as well. We have office contact. So the contact is 07036687465. I repeat, 07036687465.
Thank you very much. So, before I will allow my co-host to do a recap of everything, let me just ask you this, then, you know, we'll give him the chance to do that. I know every of your plan, the vision, the goals, everything involves money. A lot of money. So what are your plans concerning funding, partnership, and say volunteering? You know, what are your plans and how can a person or a group of people partner with you?
All right, I'll start with volunteering. Okay, our volunteers are a set of individuals who are of like minds. Okay, they've bought into our vision and they are willing to join us and impact others with their skills. Okay, so these are the people we refer to as volunteers. So regarding funding and partnership, we'll be getting sponsorship from high net worth individuals, okay, corporate organizations, both local and international, okay. And that partnership, we'll be expecting partnership from local NGOs, okay. We plan to partner with other non-governmental organizations, okay. So, and of course, agencies that align with our goals, we'll be partnering with them. Most importantly, we will be engaging our volunteers. Yes, you may never know. They may know one or two persons, okay. So we'll be engaging them too on the project of raising funds and all that. But then, if you want to partner with us, okay, referring to our listeners and viewers, okay, in case you want to partner with us, you can contact us. I mentioned our office line number 07036687465 on the interim anyways, because our website will be up this week.
Okay.
All modalities have been put in place, reviews and all that. So it will be up this week. But on the interim, you can just contact us through our lines or follow us on all our social media platforms.
Okay.
Facebook, Twitter, Instagram, YouTube at Rolan Foundation. Yes.
Thank you so much, Miss Oge. In case you just turned on your radio set, this is a program sponsored by Rolan Foundation, hearing from the stables of Eki 100.9 FM. And we've said a lot today, so I'll actually give the floor to my co-host, you know, to actually give out the information to all our native listeners and viewers.
Sí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, gẹ́gẹ́ bí àwọn àlàyé tí wọ́n ti ṣe, ohun tí wọ́n béèrè lọ́wọ́ àlejò wa ni pé kí lèròǹgbà wọn tó ń fẹ́ ṣe báyìí. Wọ́n sì jẹ́ ká mọ̀ pé àwọn nǹkan wọ̀nyí yóò máa wáyé ní oṣù 3, ẹ̀ẹ̀kan lóṣù 3 la máa ṣe àwọn onírúurú àwọn ètò. Ṣùgbọ́n èyí tí a kọ́kọ́ gbé kalẹ̀ tí a ó ṣe báyìí, a ó ṣe ìwòsàn fún àwọn èèyàn, àyẹ̀wò àìlera wa, èyí tó máa wáyé ní oṣù kẹta tí a ó wọnú rẹ̀ yìí, láti ọjọ́ 5 sí ọjọ́ 6 ni wọ́n fi ṣe léyìí.
Lẹ́yìn ẹ̀ ni wọ́n ṣe tí bójútó agbègbè wa, ìmọ́tótó ní ọjọ́ 13 nínú oṣù kẹta ni a ó ṣe eléyìí. Nígbà tó bá di inú oṣù kẹrin, a wá ṣe bí a ó ti pín àtijẹ àtimu fún ẹ̀yin àgbààgbà àti obìnrin tí ò lọ́kọ mọ́ àbí ọkùnrin tí ò láya lákàtà tó sì ní ìdí pàtàkì fún. Èyí lè máa wáyé láti ọjọ́ 13 sí ọjọ́ 16 nínú oṣù kẹrin ni wọ́n fi ṣe ètò wọ̀nyí. Ṣùgbọ́n àǹfààní wà fún yín láti wá máa forúkọ sílẹ̀ láti ọ̀la lọ nínú oṣù kẹta ọjọ́ 1 títí di ọjọ́ 16 oṣù kẹta, àkókò tí a ó fi máa fi orúkọ sílẹ̀ ní. Tí ẹ bá sì fẹ́ mọ ibi tí a wà, a wà ní St. Stephen Cathedral Òkè Àlùkò, number 39, opposite Cathedral Church ńbẹ̀, ibẹ̀ lẹ́ẹ̀ ti rí wa, tàbí kẹ́ ẹ pè sórí aago yìí 07036687. Ẹni fún wa.
Wọ́n fẹ́ béèrè, ẹni fẹ́ béèrè pé lórí àyẹ̀ tó bá kọ́ sí ní àjọ Rolan Foundation lè ràn lọ́wọ́ láti Láti ra irinṣẹ́.
Èèyàn tó bá yẹ kí ni?
Àwọn tó bá kọ́ tó ti kọ́ṣẹ́ tán wọ́n ní ìrànlọ́wọ́ láti ra irinṣẹ́.
Lọ́wọ́
Àjọ Rolan Foundation lè ràn lọ́wọ́.
Ẹ ṣe. Lọ́wọ́lọ́wọ́ iléeṣẹ́ Rolan Foundation ò tí ì nítò fúnrú nǹkan bẹ́ẹ̀, àfi àwọn tí a bá fi sẹ́nu ìkọ́ṣẹ́ fúnra wa la létò fún láti ra irinṣẹ́ fún. Ẹ ṣé o. Nǹkan tí wọ́n ń gbìyànjú láti sọ ni pé bí ẹni tó ti lọ kọ́ṣẹ́ láti ìta pé ṣé iléeṣẹ́ Rolan Foundation lè ra irinṣẹ́ fún un, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí kò tíì sínú àlàkalẹ̀ tí ó ń bẹ ní iléeṣẹ́ wa. Ṣùgbọ́n ẹni tá a bá fi sẹ́nu ìkọ́ṣẹ́, dandan ni kí iléeṣẹ́ yìí kó yọ̀ǹda irinṣẹ́ tí ó fi ṣiṣẹ́ fún wọn. Bóyá ẹ lè sọ lédè òyìnbó fún àwọn tí ó ń bẹ nílé.
Okay, basically what the caller was saying is that for those that already learned a skill, you know, that does Rolan Foundation have the plan to buy them, you know, equipment for working? And my co-host replied that for now, the plan Rolan Foundation has is people that they themselves will be training. After training, then they will equip them. And I think that's aligned with the Rolan, yeah, the goals of the foundation.
Yeah,
Torí àkókò wa, ẹ bá gbàgbé pé láti ọ̀la lọ ni a ó máa ṣe ìforúkọsílẹ̀ ní St. Stephen's Cathedral Òkè Àlùkò ní Sùúrùlérè, nọ́mbà 39. Ẹ láǹfààní àti máa wá láti aago 9 àárọ̀ títí di aago 4 lọ́jọ́ Monday to Friday. Àkókò tí a fi ń ṣí iléeṣẹ́ kalẹ̀ nìyí, tẹ́ láǹfààní àti wá máa forúkọ yín sílẹ̀. Bóyá tẹ́ bá tún.
Well, all I just want to tell our listeners and viewers is that whenever we see anybody coming up, you know, doing something great as this, the only thing we can do is to come together and help. Because for a better community, for a better Nigeria, it has to do with me, you, and everybody. And I mean, we need to encourage people that have decided to, you know, to go outside their own comfort zone to make life a better place for everybody. All I just have to say is, please, let's join hands together with Rolan Foundation. You can volunteer. You don't have to have millions, right?
Exactly.
You can volunteer. I mean,
for every 1,000 naira you have, you're willing to share part of it to make the life of the next person a better one.
Anyways, that's going to be all for today. Miss Oge, thanks for joining us in the studio for today.
Thank you very much.
And we really, really appreciate Rolan Foundation, who actually sponsored this program. Thank you very much. Orisabunmi Olasega is my name. Join us same time, same station next week. Eki 100.9 FM, 11:30 a.m. Bye.
Ẹ jẹ́ ká máa fi àkókò yìí ká bá dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Rolan Foundation èyí tó gbé irú ètò yìí kalẹ̀ sórí ìkànnì Ẹ̀kí 100.9 FM àti fún ẹ̀yin aráàlú gbá ká lè bá a ní ìfọ̀kànbalẹ̀, ká lè ní ìgbádùn fún ẹ̀yin tẹ́ ẹ̀ láǹfààní àti lè fọwọ́ rọrí tó kí wọ́n bá lè máa bójútó yín. Àǹfààní lè fún gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wa níbikíbi tí ẹ bá ti gbọ́ ń gbọ́ wa, níbi tí atẹ́gùn ìkànnì bá fẹ́ dé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ láǹfààní àti darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí fún àjọṣe papọ̀ fún àwọn tí ó kù díẹ̀ káàtó láti bójútó wọn. Bí ẹ bá fẹ́ ṣe bẹ́ẹ̀, máa bọ̀ tààrà sí olú iléeṣẹ́ wa nàmbà 39 St. Stephen Òkè Àlùkò ní Sùúrùlérè, kẹ́ ẹ máa bọ̀. A ó sì dá yín lóhùn gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ká jọ ṣe àjọṣewọ́ papọ̀. Ẹ jẹ́ ká máa fi eléyìí ṣe lọ lónìí. Orúkọ tèmi ò tí ì yí padà. Abólúwájí Àrẹ̀mú ni mò ń jẹ́, ọmọ bíbí inú Adémọ̀ lóńdó ẹ̀gì. Ká fayọ̀ pàdé ní ọjọ́ 8 ẹ̀ní. Ire ni kójú wa kó máa rí o.